Aláròye máa wí o.
Ààrẹ Tinubu kúnjú òṣùwọ̀n láti darí Nàìjíríà, ẹ jẹ́ kó ṣe sáà kejì - Musa. Mínísítà ètò ààbò orílẹ̀-èdè yìí, Ajagun-fẹ̀yìntì Christopher Musa, ti rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ Nàìjíríà gbogbo nílé lóko àti lẹ́yìn odi pé kí wọ́n gbárùkù ti Ààrẹ Tinubu, kí wọ́n sì dìbò wọn fún un kó bàa lè wọlé sípò àṣẹ lórílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2027, nítorí pé bó bá lè wọlé fún sáà kejì ló máa lè yanjú àwọn ìṣòro gbogbo tó ń kojú ètò ààbò nílẹ̀ wa pátápátá, táwọn ará ìlú yóò sì gbádùn ìjọba democracy tó ń lò eléyìí tó ń lọ lọ́wọ́ yìí. Ó ní ìjọba Tinubu ń gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára gidi, èyí tó ṣe pàtàkì púpọ̀ fún ọjọ́ iwájú àwọn ọmọ Nàìjíríà, nítorí bẹ́ẹ̀ ni nǹkan ṣe dàbí wípé ó nira lásìkò yìí, ṣùgbọ́n láìpẹ́ ọjọ́ ara ń bọ̀ wá tu àwọn ará ìlú dáadáa. Ó ní bí àwọn ará ìlú, pàápàá jùlọ àwọn mẹ̀kúnnù, bá fẹ́ jẹ èrè iṣẹ́ dáadáa gbogbo tí Ààrẹ Tinubu ti gbé ṣe, ṣe ni kí wọ́n dìbò fún un lásìkò ìbò ọdún 2027 kó bàa lè ṣe àṣeparí àwọn iṣẹ́ ìdàgbàsókè gbogbo tíjọba rẹ̀ ti dáwọ́lé látìgbà tó ti gbàjọba lọ́wọ́ olóògbé Buhari lọ́dún 2023. Ó ní ọ̀pọ̀ nínú àwọn ìṣòro tíjọba àpapọ̀ yanjú lọ́wọ́ yìí jẹ́ àwọn èyí tó jogún lọ́wọ́ àwọn tí wọ́n gbéjọba fún un, tó sì gbọ́dọ̀ ṣe é ní kíákíá kí ara lè dẹ àwọn ará ìlú láìpẹ́ ọjọ́. Ajagun-fẹ̀yìntì Christopher Musa ní bí Ààrẹ Tinubu bá lè ṣe àwọn ohun tó tó yìí láàrin ọdún 3 tó gbàjọba lọ́wọ́ àwọn tó gbé e sílẹ̀ fún un, á jẹ́ wípé àkàndá ẹ̀dá ni. Bó bá máa fi lo ọdún 4 tàbí ọdún 5 lórí àlééfà ìjọba, nǹkan máa tún ṣẹnure láàrin ìlú. Àwọn ará ìlú pàápàá ti máa fojú ara wọn rí i wípé nǹkan ti dáa, ara yóò ti bẹ̀rẹ̀ sí ní tù wọ́n. Ààrẹ Tinubu á ti parí àwọn iṣẹ́ ìdàgbàsókè gbogbo tó dáwọ́lé láàrin ìlú. Ìdí rèé tó ṣe nílò ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àwọn ará ìlú lásìkò yìí kó bàa lè wọlé sípò àṣẹ padà lọ́dún 2027. Àwọn iṣẹ́ ìdàgbàsókè gbogbo tíjọba rẹ̀ ń ṣe kò láfiwé rárá. Lóòótọ́ nǹkan le díẹ̀ láàrin ìlú lọ́wọ́ yìí, èyí ló fà á táwọn kan fi ń sọ̀rọ̀ òdì síjọba ààrẹ pé kò ṣe dáadáa. Ohun kan ṣoṣo tí Tinubu ń béèrè lọ́wọ́ àwọn ará ìlú lásìkò yìí òun náà ni wípé kí wọ́n ní ìgbàgbọ́ nínú rẹ̀ pé yóò ṣe ohun tó dáa fún wọn. Àwọn ará ìlú ní kí wọ́n dìbò fún un lásìkò ìbò ọdún 2027 kí ó lè padà sílé ìjọba. Ààrẹ Tinubu kúnjú òṣùwọ̀n tó láti darí ìjọba orílẹ̀-èdè yìí, ó sì lè gbé e débùté ayọ̀ láìpẹ́ ọjọ́. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.